Gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní Ṣeun Jimoh, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Ṣeun Jimoh, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá, èyí tó ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá wípé ṣé pé àwọn obìnrin onítíátà Yorùbá àwọn náà ń ṣe nǹkan táwọn èèyàn rò pé àwọn ọkùnrin nìkan ló ń ṣe é. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé gbogbo èèyàn ló mọ̀ wípé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá àti lédè òyìnbó iná máa ń fẹ̀sùn kàn wípé kí wọ́n tó lè lo obìnrin nínú fíìmù àti láti sọ obìnrin dìràwọ̀, ọ̀pọ̀ àwọn tó ń gbé fíìmù jáde ló máa ń fẹ́ ń bá wọn láṣepọ̀ tí wọn yóò ní bí wọn bá lè gbára sílẹ̀, àwọn kò lè lò wọ́n nínú fíìmù tàbí jẹ́ kán lókìkí. Ṣùgbọ́n àṣé bó ṣe wà nílìkì ló wà ní gbàjà o, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn obìnrin tó gbajúmọ̀ àwọn náà ń lọ ẹnu irú ọ̀rọ̀ yìí, wọ́n ń dákọ̀ àwọn ọkùnrin tó bá ń wá òkìkí pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ bá àwọn láṣepọ̀ kárakára káwọn tó lè lò wọ́n nínú fíìmù. Ǹjẹ́ báwo làṣírí ṣe tú? Gbajúmọ̀ òṣèré tíátà ni Ṣeun Jimoh inú mà sọ̀rọ̀ yìí, èyí tó ti ń di ariwo ńlá nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni Bíọ́lá Adébáyọ̀, èyí tí wọ́n ń pè ètò náà ní Talk with Bíọ́lá. Inú mà ti tú àṣírí wípé bí àwọn ọkùnrin bó ṣe ń sọ fún àwọn obìnrin láti gbé ara sílẹ̀ kan tó lò wọ́n nínú fíìmù, ó ní bẹ́ẹ̀ ló má wà lọ́dọ̀ àwọn obìnrin náà. Olóhùn rántí pé nígbà tóun kò tí ì lókìkí, níṣẹ́ làwọn gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ Yorùbá ìní wọ́n ń dẹnu kọ òun pé bóun kò bá lè bá wọn láṣepọ̀, àwọn kò ní jẹ́ kó lókìkí, àwọn kò sì ní gbà nínú fíìmù. Gbàrà tí Ṣeun Jimoh tó tú àṣírí ńlá yìí, ńláriwo ńlá mà ti sọ, bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé àṣà àwọn obìnrin náà ń ṣerú ẹ̀, àti pé kí ni wọ́n fẹ́ gbà nù pé kọkùnrin bá wọn láṣepọ̀ kí wọ́n tó di gbajúmọ̀ òṣèré àbí káwọn tó lè lò wọ́n nínú fíìmù. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, kàyéfì ńlá ló jẹ́ wípé kò tíì sí gbajúmọ̀ òṣèrébìnrin kankan tó fèsì lórí ẹ̀sùn ńlá tí Ṣeun Jimoh tó fi kàn wọ́n yìí.